Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta, ẹ kú ìrọ̀lẹ́, ẹ kú àṣálẹ́, ẹ káalẹ́ o. Mo kí wa ní ìlọ́kùnrin, mo sì kí wa ní ìlóbìnrin. Ọmọdé eléyìí mo kí yín, àgbàlagbà eléyìí mo kí yín. Ẹni tó dúró mo kí yín o, èrò ọ̀nà mo kí yín o. Ẹni tọ́rọ̀ hà tọ́fẹ̀gbélélẹ̀ tí ń gba tẹ́gùn lábẹ́ igi, gbogbo yín mo kí o. A ti mọ ayé, ayé ti mọ̀ wá, ayé ò ní fayé hàn wá o. Wọ́n ní tá a bá domi sórí ilẹ̀ ní ń bọ̀, gbogbo sẹ́tẹ̀ bá fàárọ̀ ọjọ́ yín sí ẹ̀ ní ìlúlẹ̀ o. Ìrètí ń lọ wàrà òkun, ẹ̀yin lọ́kàn kọ́ wa yín rí. Ìrètí ń lọ gbèrè ọ̀sà, ẹ̀yin lọ́kàn kọ́ wa yín rí. Ẹ̀ bàbá gbọ́ bẹ́ẹ̀, ohun tó tẹni ẹnìkan jáde tí gbogbo ayé tẹ́wọ́ gbà ni. Oore tó ń lé kiri látijọ́, ìwọ lọ́kàn ó gbàwé ìgbélú ẹ̀. Ìwọ lọ́kàn ó kọ́lé lọ́dún yìí. Ìwọ lọ́kàn ó lọ́kọ rere. Ìwọ lọ́kàn ó fẹ́ aya rere. Ìwọ lọ́kàn ó bímọ rere. Gbogbo ohun tẹ́ ń fẹ́ ní rere ní rere ó ti kàn yín báyìí, ó tó yín lọ́wọ́. Orúkọ mi ní Lukman ọmọ Àyándàrè, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Mo fẹ́ pé gbogbo àkíyèsí gbogbo èèyàn ọmọ kóòtù òjíire sí àkíyèsí kan sí méjì. Ẹ rí ìṣòro, ìjàngbọ̀n, wàhálà, àìbẹ́gbẹ́ pé tọ́pọ̀lọpọ̀ kojú ẹ̀ láti kékeré wá. Gbogbo ẹ̀kọ́ lógun oṣó, gbogbo ẹ̀kọ́ lógun àjẹ́. Ẹ rí ogun àfọwọ́fà lọ́pọ̀. Ọ̀ràn mi ń bẹ, èèyàn fọwọ́ ara ẹ̀ fà á, ṣùgbọ́n kò mọ̀ pé òun ti dáràn. Torí ẹ̀ ló fi jẹ́ pé bọ́mọ kékeré bá jókòó tágbà àkọ́gbọ́n. Ẹ gbọ́, ìwọ̀nba ọgbọ́n kan sí méjì táwa náà kọ́ lọ́dọ̀ àwọn àgbàlagbà láyé fi ń pè wá ní bàbá ọmọ ọ̀dọ̀ àgbà. Pé bàbá ọgbọ́n o, ọmọ ọ̀dọ̀ àgbà. Àìmọye àwọn ọ̀jọ̀gbọ́n ni wọ́n ń bẹ ní òkè ìpẹ̀ láyé, ṣùgbọ́n pẹ̀lú ọgbọ́n wọn tí wọ́n ní, wọ́n ya wọn sí. Àwọn àgbàlagbà sì ní ẹnìkan ìjúbà fògùn sínú kú. Tó o bá ní ewé kan sí méjì tí ń jẹ́, tó o fi ilẹ̀ tó o fi láwọn ọmọ lọ́wọ́, bó kú òní rẹ̀ ní ṣàdúrà fún ọ. Mọ́kàkẹ́ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ kẹ́ fìdílé orí àpèrè. Kí làwọn bàbá wa pè ní àpèrè? Orí ìjókòó ní jẹ́ bẹ́ẹ̀. Òun yòówù tẹ́ ẹ fi jókòó ni wọ́n pè ní àpèrè. Ẹ jókòó lórí pátá ìjókòó kan. Bí àṣà àwọn èèyàn mi ní Kútọ́nù, wọn á ní ìján. Ìján ni wọ́n pè àga àjókòó lórílẹ̀‐èdè Bẹ̀nẹ̀. Ẹ rí, mo fẹ́ dá wa ní ẹ̀kọ́ kan, mo sì fẹ́ pàkíyèsí wa. Kí ìṣòro tó dé o, àmì ara lẹ̀dá kọ́ rí o. Ìṣòro mi sì mẹ́tọ́ jẹ́ pé èèyàn ní rí àmì ara, ẹsẹ̀kẹsẹ̀ tí yàn bá ti kẹsẹ̀ bọ́, ó ti wọnú wàhálà rẹ̀ náà nìyẹn. Ọlọ́run o, ọjọ́ wọn ni wọ́n fi pa wọ́n o. Ọ̀ràn tá a mọwọ́ mọ̀dí, ọba òkè májà kẹsẹ̀ wa bọ́ o, májà yọ̀ là bọ̀ wá lọ́rùn. Ǹjẹ́ ayé bá ti mẹ́wúrẹ́ látọ̀jà wá ni wọ́n fokùn sí lọ́rùn. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ayé ò ní lakùn ẹ̀wọ̀n bọ̀ yín lọ́rùn. Ǹjẹ́ ayé bá ti mẹ́bọ̀ wálé ọ̀bọ wálé ńjọ́ náà wọ́n fokùn sí nídìí, ayé ò ní lẹ́kùn ẹ̀rùn, wọn ò ní làbọ̀ yín lọ́rùn. Okùn ọ̀ràn, okùn ìbànújẹ́, okùn ẹ̀wọ̀n, ayé ò ní làbọ̀ yín lọ́rùn. Wèrè ní ẹyọgí sí, wèrè ní ẹyọgí sí, igi ni wọ́n fi wo wèrè, ayé ò ní fẹ́ gbà fún yín lóúnjẹ o. Ọlọ́run o, wàá ṣàánú fún wa, má yà aṣọ àánú rẹ, má yà á kó lára wa.
Ṣé mọ̀ pé nígbà tá a wà ní kéékèèké, àwọn bàbá wa wọ́n á máa pàkíyèsí wa sí kinní kan. Tí ọmọ kékeré bá jókòó lórí odó tójò bá ń rọ̀, wọ́n ní kó dìde. Tí ọmọ kékeré bá tójò bá ń rọ̀ tó bá jókòó lẹ́nu ọ̀nà, wọ́n ní kó dìde. Bákan náà, tí èèyàn bá ń mu sìgá nínú òjò, wọ́n ní kó pa náà sìgá rẹ̀. Ó ní túmọ̀ o. Wọ́n wá ní ọmọ kékeré ó má fọwọ́ gbèjò. Wọ́n ní kí ọmọ kékeré kó má fọwọ́ gbèjò. Kọ́mọ kékeré ó má fọwọ́ gbèjò tí wọ́n wí. Ìkéye pé nǹkan kan ó ṣe torí òtútù ni. Ẹ̀gbẹ́ tó tutù bá pọ̀ tó bá wọ̀ ọ̀yàn lára, èèyàn sáré káì má fọwọ́ gbèjò mọ́ torí òtútù ni. Wọ́n á ní bẹ́ẹ̀ bá jókòó lórí odó pé àrà ọ̀sálúyàn, bẹ́ẹ̀ bá mu sìgá wọn á láàrá ọ̀sálúyàn. Wọ́n á ní bá kékeré bá ń jókòó lójú ọ̀nà jù pé yóò máa gbàgbé nǹkan, àwọn àgbàlagbà á máa pàkíyèsí yìí. Ẹ rí i pé èsúrú pupa látijọ́ tí wọ́n bá ń polówó rẹ̀, wọ́n á ní ẹ má fi epo jẹ, Ọlọ́run ti fi epo sí. Ẹ má fi epo jẹ, Ọlọ́run ti fi epo sí. Àwọn kan máa polówó ẹ̀ bẹ́ẹ̀. Tí a bá fẹ́ jẹ èsúrú pupa ẹ látijọ́, àwọn àgbàlagbà àwọn èjé kéèyàn jẹ níta gbangba. Àgbàlagbà dà ní kí ló dé tó dogun ibọ́ lọ́hùn lóhùn náà, àwọn kan tó fẹ́ràn rẹ̀ ju gbogbo èèyàn lọ. Gẹ́gẹ́ bí ọ̀bọ ṣe fẹ́ràn ọ̀gẹ̀dẹ̀ jù, tí ikún fẹ́ràn ẹ̀pà ní àfẹ́jù, wọ́n ní bẹ́ẹ̀ náà ni èsúrú jẹ́ sí àwọn àgbàlagbà. Àwọn wo làwọn àgbàlagbà? Àwọn èèyàn lọ́sàn-án, agbára alágbára lóru, ayé mojúbà o. Mo fẹ́ wọnú ọ̀rọ̀ yìí lọ, ẹ wo àwòrán yìí dáadáa. Ẹ rí i pé àwọn igi abàmì ni tó sì ní ẹbọra nínú. Kí ló ní í ṣe pẹ̀lú ìrìn àjò ẹ̀dá? Ẹ jókòó kẹ́ẹ̀kọ́gbọ́n. Èmi ọmọ yín náà sì ni Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà.
Ọjọ́ ìdúró, bàbá ìrẹ́kọ̀ ìmọ̀rìṣà, bàbá ẹgbẹ́ ìwélé. Àpò ọdún òní o, ọdún làárọ̀ bá ọdún làárọ̀ bì. Bí ọdún bá sọdún o, fèrègún amáwọ̀ tuntun wálé ayé ohun ẹ̀rọ àgún máa tó akẹyọ̀. Pẹ̀lẹ́.
Ẹ kú kàlẹ̀ lẹ́ẹ̀kan sí i. Wò mí wò, ohun tó rí lórí o, ohun tó ọmọ lọ́mọ o, ohun tó bá sì mọ̀ yà sẹ́nu rẹ̀ kẹ́mú, torí pé Ọlọ́run tó fún ẹlòmíì lọ́gbọ́n tó tó ju tiẹ̀ lọ. Ẹ wò mí, àwẹ̀ òde òní, àwa ìwé ayé òde òní, a ní àkàkún, a sì mú ọ̀rọ̀ àwọn àgbàlagbà a kó dànù. Ńlọ́pọ̀lọpọ̀ gbèsè ayé àwọn èèyàn ní fi ń rí bí tí ń rí lónìí. Àwọn àgbà àtijọ́ wọ́n fi sùúrù kúnrin àjò ayé wọn. Ní ayé àtijọ́, àì gbọ́ gbọ́mọgbọ́mọ. Ọmọ a máa sọnù o, àgbàlagbà gan a máa sọnù. Ṣùgbọ́n kò rí bí táyé òde òní. Bí mo ṣe kéré tó yìí, bàbá tó bí mi lè gbéra ńgbà ní ibi aago 9 alẹ́, alóhùn fẹ́ dóko tí ó sì fa láńtà lọ́wọ́. Àtùpà láńtà yóò gbé e lọ́wọ́, yóò lóhùn lóko, yóò sì máa tẹ̀pá rẹ̀ lọ.
Báyà wọ́n fẹ́ ṣe àwọn iṣẹ́ kan ni pé kí wọ́n tọ́jọ́ mọ́ pé kí wọ́n jo kílẹ̀ ò tó mọ́, wọ́n tètè. Ǹgbà wọ́n bẹ̀rẹ̀ dóko láàárọ̀ ọjọ́ kejì, bàbá ti dáná oúnjẹ dè wá, yóò tún ti bọ́ ọ́nú oko. Àwọn ọmọ tí ọba tún ṣe yóò tún ṣe, ó tó di pé yóò máa dálejò lóhùn. Bẹ́ẹ̀ bá dán wò láyé òde òní, tipátipá àwọn èrí bàtà rẹ̀ wọ́n ó jí gbé lọ ni. Ayé tí wọ́n ń jí yàn gbé yìí, ó dogun pé èèyàn ò lè sún wájú ilé rẹ̀ mọ́. Ayé ọ̀kánjú o, èèyàn tí ń gbénú ayé ní kánjú o. Ẹ̀yin èèyàn jẹ́ àṣàyé pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Wọn Ọlọ́run bá ti lọ́ọ́ jẹ láyé lọ́ọ́ jẹ o. Tó bá jẹ́ pé òkèlè 100 ló bù láyé kó tó kú, òkèlè rẹ̀ yẹn ò ní kọjá 100 kan. Níjọ́ ọba tí bù ti ń pé báyìí, ó sì jáde láyé. Ẹbẹ́ yẹn rí aláàárẹ̀ tó yẹ pé níjọ́ òkèlè rẹ̀ bá ti dópin, kò sí irú oúnjẹ tí wọ́n lè fún, kò ní gbà. Kò sírú omi tí wọ́n lè fún. Lóbi jẹ́ pé wọ́n bá fáláàárẹ̀ lómi tó bá dà nìkan, wọ́n á ní correspond. Yóò máa padà ní, kò ní ṣiṣẹ́ fún mọ́. Àsìkò rẹ̀ ti pé, dátà rẹ̀ ti tọ́nù. Ọlọ́run má ti pa dátà wa báyìí. Jágbá yé ṣe rere. Kí ni kókó ohun tí mo fẹ́ bá wa sọ̀rọ̀ lé lórí? Mo fẹ́ pe àkíyèsí ẹ̀yin alábíamọ tó jẹ́ pé ìyá elépè ní ìyá tó máa ẹ̀ pé sẹ́ tí ọkọ bìkan là á ti ṣépè. Àtẹ̀yìn tó jẹ́ pé ọ̀rọ̀ ayé yín tẹ́ ẹ bá fẹ́ sọ, bẹ́ẹ̀ bá ti dára abẹ́ igi àánú ẹ̀ sọ wá gbọ́. Ṣé àmọ́ wípé ọ̀pọ̀lọpọ̀ igi ń bẹ tó jẹ́ pé igi tó ti gbà bọ̀dé ni. Ọ̀pọ̀lọpọ̀ igi tó ti gbà bọ̀dé ni. Ìgbà tẹ́lòmíì bá dára igi, ìgbà yẹn ni ó tọ́ afẹ́yìntì. Wọ́n wá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lọ́rọ̀. Ẹ jẹ́ á máa ṣe sùúrù o. Ẹ jẹ́ á máa ṣe sùúrù ká sì máa ṣọ́ ẹnu wa. Mo ti sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí nípa àṣírí oríta mẹ́ta. Pé mo sọ̀rọ̀ nípa àṣírí oríta mẹ́ta pé ohun tá a gbọ́dọ̀ máa ṣe lóríta mẹ́ta àti àwọn nǹkan tí ń bẹ ní oríta mẹ́ta. Gẹ́gẹ́ bí ewu oríta mẹ́ta ṣe pọ̀, bẹ́ẹ̀ náà ni ewu abẹ́ igi lọ́pọ̀ o. Àwọn èèyàn máa múlẹ̀ ní abẹ́ igi. Àwọn èèyàn máa ṣe ìpàdé lábẹ́ igi. Àwọn èèyàn máa fa àdéhùn mọ́ ní abẹ́ igi. Ǹjẹ́ o mọ̀ pé láti ara abẹ́ igi, àwọn èèyàn máa gba ògo ẹ̀dá, wọn a sì máa bo ògo ẹ̀dá mọ́lẹ̀ láti ara abẹ́ igi. Wò mí wò, gbogbo ọ̀rọ̀ àṣírí ayé rẹ, mo fi Olódùmarè mo fi bẹ̀ ọ́. Níbi tó o bá ti rí i pé igi dúró, ẹ má sọ ọ̀rọ̀ ayé yín lára igi mọ́. Kí ni wọ́n fún yín? Ẹ má sọ ọ̀rọ̀ àṣírí ara ilé rẹ, má sọ lára igi. Àdéhùn ayé rẹ, má sọ lára igi. Ìjọba báyìí, ààyè ọ̀wọ̀, ibi tí wọ́n gan rí pé ààyè ọ̀wọ̀ níbí yìí, ibẹ̀ ni ẹ ti máa sọ. Àìmọye igi ló ti gbàbọ̀dẹ̀ ṣùgbọ́n èèyàn ò lè mọ̀. Ọlọ́run ọba tí ń ṣọ́ wa kó má fi kó wa wálẹ̀ o. Ẹ wo fídíò kan tí mo sẹ́ndì sínú gúrùpù lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ẹnìkan ló sẹ́ndì ẹ̀ sí mi. Wọ́n ní ní ìlú kan pé wọ́n fẹ́ gé igi. Wọ́n fẹ́ gé igi. Àwọn Fúlàní tó wá wà ńbẹ̀ tó jóbìnrin. Ẹ́ wọ́n ìwọlé ọkọ o, ọlọ́mọge ni wọ́n o. Wọ́n wá sáré lọ bí igi yìí. Wọ́n bá ń sunkún. Wọ́n ń dí àwọn tó fẹ́ gé lọ́wọ́ pé wọ́n má gé. Wọ́n wá padà pé wọ́n tù wọ́n, wọ́n rọ̀ wọ́n pé kí ló dé tẹ̀ fi ní kí wọ́n má gé, pé à ọ̀pọ̀lọpọ̀ ọmọ táwọn ti bí ibẹ̀ làwọn tọ́jú wọn sí. Tí wọ́n bá sì ti gé igi yìí, wọ́n ti pa gbogbo ọmọ àwọn nìyẹn. Ẹ̀rí nǹkan. Igi àbàmì pọ̀. Sì má fojú wo pé igi kan bẹ, igi mọ́ngà ni. Àwa la gbìn ín. Igi ìbẹ́pẹ ni, igi ọ̀pẹ ni, kò sígi tí ó lè gbàbọ̀dé o.
Ẹ jẹ́ ká máa rọra ṣe èpè lábẹ́ igi àìṣe. Àdéhùn ayé ẹni àìrí tì lábẹ́ igi. Ẹ̀yin ìyá tẹ́ sì gélépè abèpè rárá. Ẹ ṣọ́ra sí o. Ẹ ṣọ́ra sí o. Ìyá mi abẹ́ igi ni ó ti máa ké lálálálá. Àfi tó bá yẹ pé nǹkan lòun bí ọlọ́kù bí ẹsẹ̀ rí fún ọmọ yìí ni. Àfi tó bá yẹ pé nǹkan lòun kú, ó ní ṣe kìnnì kan, ó ní ṣe kìnnì kan. Kí ló le tó bẹ́ẹ̀? Ìyá ìṣẹ̀wò lọmọ yín sẹ́yìn tẹ́ ẹ lè foríjì yìí. Ẹ bá jèbù rẹ̀ kẹ́ ẹ lè jẹ́ wọn mọ́. Ẹ jẹ́ ká máa ṣọ́ ẹnu wa. Ẹ jẹ́ ká máa ṣọ́ ẹnu wa. Ojú ju ojú lọ, ènìyàn ju ènìyàn lọ. Ayé ń bẹ, èèyàn wà. Táláyé ìwọ, táláyé èmi, àwa méjèèjì jọ láyé. Ẹ gbọ́ mi yé kéré báyìí. Ẹ jẹ́ ká máa ṣọ́ra sí i. Báwọn kan bá wà ní abẹ́ igi àánú ni wọ́n ti ṣe sọ́bọ̀ ìpàdé pọ̀ àwọn olófòófó. Òun ti ń bẹ lábẹ́ igi òkéré o. Ọ̀rọ̀ ayé ẹni. Igi yìí ó wù. Àárín ọjà ló wà ní, inú ilé rẹ̀ ló wà ní, bí wọ́n bá lọ gbìn kọ́ tọ̀ ọmọ tó ti wọnú rẹ̀. Àìmọye igi ló ti gbàbọ̀dè. Àìmọye ilẹ̀ ló ti gbàbọ̀dè. Kódà gan, ẹ rí i pé àwọn bàbá wa tí a bá fọ aṣọ tó bá sa, tó bá ti ń di àṣálẹ́ àbí ọjọ́rọ̀ wọn ni ẹ lọ ka, ẹ má jẹ́ rí ọ̀sẹ̀ sí. Ìrì nìkan kọ́ ní ọ̀sẹ̀ sí, torí wọ́n fi ní kéèyàn ká aṣọ lórí ìkọ́, kì í ṣe pé torí ìtìrì nìkan. Àwọn ẹni bí a máa fi nǹkan sára aṣọ fún mi. Bẹ́ẹ̀ ni àwọn ẹni bí a sì máa jí aṣọ gé tí wọ́n fi ṣiṣẹ́ bí. Gbogbo ọ̀nà tọ́ta bá gbà lórí ẹnì kọ̀ọ̀kan wa, wọ́n máa forí ara wọn gbé ni. Tó ọ̀rọ̀ kìlọ̀ lélẹ́yìí, Elédùmarè yóò máa wà pẹ̀lú wa, á dára fún wa o. Òjò kírọ̀ kọ́tà sílẹ̀, olórí ayé gbogbo wo ní tàṣí wa. Èmi ọmọ yín náà ló pọ̀ ọmọ àyàndáre o, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Tó àgbẹ̀rẹ̀ koroko bá gbọ́ bá koroko ọkọ náà láà fi sìnkú rẹ̀. Tó gbogbo ẹni tó lóhùn bínú wa, gbogbo ẹni tó ní bàbá rògbò ànídé, tó ní bàbá rògbò dò ànídé, tó òfò lómi ẹ̀fọ́ sí o. Ọ̀tá alẹ́ ní porí wa níbi òfò. Ológun lé ní porí wa níbi òfò. Ògùn káwọ́ lérí, òun ní bókè títí bí dórí àtẹ o. Ògùn káwọ́ lérí kọ́ máa wọlé àwọn ọ̀tá wa. Ire o. Tọ́ a kì í wá mọ̀, ẹ fẹ́ béèrè nípa ìrìn àjò ayé yín. Abẹ́fẹ́ ṣe ìtọ́jú ara yín nílànà ewé àtegbò. Èyí tẹ́ ẹ bá bí wá, á ṣàlàyé fún yín pé àmọ̀ yìí. Tọ́ bá ìjà tẹ́lẹ̀ èbó, a sọ fún yín pé ọ̀rọ̀ eléèbó lélẹ́yìí, á ṣàlàyé rẹ̀ fún yín. Ọṣẹ ìyọnu wà fún títà, ọṣẹ àtúndé wà fún títà, ìtọ́jú ara fọkùnrin ṣẹ̀kan sùn lọ. Lóríṣiríṣi ọwọ́ àlẹ́ ẹ̀fọ̀rọ̀ ayé yín lọ wá, àìsàn lọ́hùn, onígbìyànjú ni wá. Èyí abámọ̀ á gbìyànjú rẹ̀ fún yín bẹ́ẹ̀. Ẹ wá gbọ́ o, òkè òkun lọ wà ní ìsàlẹ̀ ọ̀sán ni. Tó bá ti dogun pé ọ̀fẹ́ ká gbọ́ ẹ fi DHL gbé, ìwọ ló sanwó rẹ o. Mo fẹ́ béèrè nípa ìrìn àjò ní ọ̀sánwó rẹ o. Ah, mo fẹ́ kí n máa pè yín láti jẹ́ pé kí n máa fọ̀rọ̀ àlá mi lọ̀ yín. Ọ̀sánwó ni. Ọ̀sánwó ni. Kì í pé kí wọ́n jókòó kábẹ́ ilé rẹ̀ tí fáànù ń fẹ́ sí ọ. Kọ́ wá gbé fóònù kọ́ máa pè mí pé mọ́lálà kan mọ́lálà kan, ìrìn dá ọ lóhùn. Ìrìn dá ọ lóhùn o. Á dára fún wa o. Á dára fún wa o. Ọ̀rọ̀ tó jáde yìí, ẹ máa pín káàkiri. Ẹ máa pín. Bó ṣe ń pín, Ọlọ́run á máa ṣí àwòrè orí ìdùnnú, yóò máa ṣí àrẹ dọ́dọ̀ ọ̀wọ́ náà. Ẹ yá gba mú gègé rẹ̀ kó fi kọ àwọn nọ́mbà yìí lẹ̀: +2348032983298, +2348032983298, +2348133155111, +2348133155111, +2348186869899, +2348186869899. Ọyẹ ìgbà kan sí: +2348089038658, +2348089038658. Okùn nọ́mbà orílẹ̀-èdè Benin.
+23 +22954651928, +22954651928. Ẹgbàá kan sí, +22954651929, +22954651929. Wàá gbọ́. Tọ́ba kó gbogbo nọ́mbà Nàìjíríà mi tí ò lọ, tọ́ba kó gbogbo nọ́mbà orílẹ̀-èdè Bẹ̀nẹ̀ tí ò lọ, ọgbọ́n òun lọ́wọ́ lè dá ọyá lọ WhatsApp yẹn fún ọ ní nọ́mbà WhatsApp eléyìí. Òun tọ́ba pé WhatsApp ẹ̀ yọ dáhùn. Ọyá +2348032983298. Ọ wà lára àwọn nọ́mbà tí mo ti dáhùn síwájú. Àdàrà fún yín o. Hotline mi ni mo ti sọ yẹn o. Ayẹwà o, kò ní yẹ ẹ lẹ́ o. Ire o, ire o, ire kàbìtì.
Ọmọ nílùú bàbá bíbá ò nífẹ̀ẹ́ ọ̀ní. Pẹ̀lẹ́ ọmọ nílùú bàbá bíbá. Ọmọ nílùú kan ní ìlú kan tí bàbá bàwẹ̀ kún sẹ́ kọ́rí. Akété pé erin wọ́n fi dasán rẹ̀. Onígbélé sọ̀rọ̀ jọ alábàjá wọn ò gbọ́dọ̀ kọ́ sẹ́dá. Àwọn oníṣọ̀bọ̀rọ̀